Olùkọ́ tọ́mọ rẹ̀ tí ò bá yáre, ẹ wo kúlẹ̀kúlẹ̀ rẹ̀, á jẹ́ pé òun gangan kò finú kan ṣiṣẹ́ ni. Gbogbo àwọn olùkọ́ tá a bá lẹ́nu ẹ̀, á rí bọ́mọ wọn ṣe yáre. Eléyìí fún àwa gan ló rí yìn pé kọ́mọ tiwa náà kó náà tẹ̀síwájú níbi táwa bá fi àdàpá ètò rọ̀ dé.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Láyé mi, èè láyé mi, bẹ́ẹ̀gbẹ́ mi ṣe dókítà, olùkọ́ lèmi ó ṣe, torí iṣẹ́ olùkọ́ ó lérè púpọ̀. Láyé àtijọ́ la ti ń sọ pọ́run ni èrè olùkọ́ wà. Ẹ má jẹ́ atanra wa jẹ, èrè olùkọ́ pọ̀ yàntúrú lóde òní, ó pọ̀ nínú ayé tá a wà yìí. Béèyàn bá ṣe ṣe ni, béèyàn bá bó bá ṣe eré ọba rí, bó bá sì ṣe eré nídàkejì ọba ń bẹ̀ náà, ọba ń bẹ̀ náà. Tọ́ wọ́n ní ẹkú lé làkàrà lé ẹrè wàhálà kérò ọ̀nà tó bá tójọ́ méjì mẹ́ta tá a ti ríra wa, ẹkú àti làákìra wa lórí ètò yín yìí náà la tún wá lónìí, ìrírí olùkọ́. Ṣùgbọ́n tá a ṣe lónìí yìí, kí ni ìrírí olùkọ́ tá a fẹ́ mẹ́nu bà ní òní yìí? Ìrírí olùkọ́ tá a mẹ́nu bà lónìí ni òun náà ni ìrírí olùkọ́ nípa àwọn akẹ́kọ̀ọ́ ọmọkùnrin nílé ẹ̀kọ́, nípa àwọn akẹ́kọ̀ọ́ ọmọkùnrin nílé ẹ̀kọ́. Táwọn mo kí yín káàbọ̀ sórí ètò yìí lórí móhùnmáwòrán African Children Network náà la tún wà. Èmi kíní kan náà ni ọmọ yín, aya yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, alábàágbé yín, aládùúgbò yín, alábàáṣiṣẹ́pọ̀ yín. Èmi kan náà ni Olúwayẹmí aya dàda ni. Èmi náà ni mo ti ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá látàárọ̀. Mo sì fẹ́ kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ wá nǹkan fìdílé láti tún bomi ọgbọ́n mu lórí ètò wa lónìí yìí, nítorí pé ọgbọ́n púpọ̀ òun ló ki tó ki tó ki sínú rẹ̀. Lónìí láì ní dènà pẹnu, ẹja ńlá tún ní ìwọ wa gbé o. Mo sì lérò wípé ẹ̀yin gbogbo ẹ̀yin tiwa nínú ilé, ẹ ti tún jókòó yín jó láti tún bomi ọgbọ́n mu lónìí. Tó bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàsán, olùkọ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ orúkọ yín fún àwọn olùwòran wa nílé.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Moshood Matthew láti ilé ẹ̀kọ́ Community Commercial High School níbi tí ayé kalẹ̀ sí tó ń pè ní Ayédè nílùú Ìbàdàn wa.
Ayédè nílùú Ìbàdàn wa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ tá a bá ń wò ó gbà lá á ti tó gbà wo tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ yìí náà?
Àná náà làwa náà bẹ̀rẹ̀ lẹ́nu iṣẹ́ yìí.
Lánàá lánàá ńlẹ̀ ńlẹ̀ ń bẹ̀ o.
Tàbá ní ká máa kà ní ení méjì àti lọ́dún 13 lẹ́nu iṣẹ́, ẹ̀rí pàánà náà ni.
Ẹgbẹ́ ọdún 13, wọ́n ní ọdún 13 àná tọ̀ 13 àná, bàbá máa bímọ ọdún 13. Bó bá ṣe ní ẹ̀yà àwọn míì yóò mọ̀ ti lọ lé ọkọ báyìí tẹ̀ ní ọdún 13 àná. Àdúpẹ́ náà, àdúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan-an ni lórí ètò yìí lónìí yìí. Mo kàn fẹ́ kó tó di pé a wọnú agbami ètò lọ, kí n tó máa béèrè àwọn ìbéèrè tó ti ń jẹ mí lọ́kàn, mo fẹ́ kẹ́ ẹ kàn ṣàlàyé fún wa kí làwọn ìrírí tẹ́ ti rí nínú ètò nígbà tẹ́ ti bẹ̀rẹ̀, bóyá ìgbà tẹ́yin gangan bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé àsìkò tá a wà yìí, kí làwọn ìrírí yín?
Ẹ ṣé olóòtú. Ìgbà tí ká tó di pa wọnú iṣẹ́ olùkọ́ lọ, àwa náà kọ́kọ́ la iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kọjá. Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní Christ Church School tó wà ní Wákàjáyé níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá. A tẹ̀síwájú sí ilé ẹ̀kọ́ girama ìyẹn tó jẹ́ Muslim àmì tó jẹ́ Mọ́nàtán High School. Ìgbà tá a parí níbẹ̀, a tún tẹ̀síwájú lọ sí Muslim Grammar School náà láti parí ìwé 10. Ìgbà tá a parí níbẹ̀, a lọ sí ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà ti tàwọn àkàndá ẹ̀dá tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ed.
Bẹ́ẹ̀ ni.
Lọ́yọ̀ọ́ nù.
So ìgbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́, a tún ṣe àwọn ìwé ẹ̀kọ́ agbélékà láti ti ní ìmọ̀ sí.
Àgbélékà. Ẹ ṣeun púpọ̀. Ó túmọ̀ sí pé kéèyàn tó lè di olùkọ́, Ilẹ̀ ó ti rẹ̀, lálá ó ti lu, kéèyàn tó lè di olùkọ́, kéèyàn tiẹ̀ tó lè ní pé òun ó gbẹ fún mú láàárọ̀ kó dúró síwájú àwọn akẹ́kọ̀ọ́ láti máa kọ́ wọn, èèyàn ti kún fún ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́kọ̀ọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Èèyàn ó ti la ilé ẹ̀kọ́ lóní lúrúrú, èèyàn ó ti là kọjá. Inú mi sì dùn púpọ̀ gan fún eléyìí wípé kì í ṣe àwọn kan wà tá a máa ń pè láwọn kọ́sọ́ńgbó. Àwọn tá à ń gbé wá sórí ètò yìí, wọ́n yìí sí kọ́sọ́ńgbó, àwọn dàǹtọ̀dàǹtọ̀ tó lè dátọ́ lẹ́nu ìgbín nínú ètò ẹ̀kọ́ ni. Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ àwa wọnú agbami ètò yìí lọ. Gẹ́gẹ́ bí ọkùnrin tẹ́yìn sì wà nídìí iṣẹ́ olùkọ́ yìí, pẹ̀lú àwọn ìrírí tẹ́ ti rí, ǹjẹ́ ẹ tiẹ̀ lè gba ọmọkùnrin yín kankan láàyè láti ṣe iṣẹ́ yìí?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ìgbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ yìí, a rí i pé ẹni tó ń bomirin ọgbà ọlọ́gbà ni. A rí pé ọba òkè gan ló ń bomirin tiẹ̀. Àǹfààní àtàwọn oore tá a ti rí nípasẹ̀ iṣẹ́ olùkọ́ yìí, ó fún wa ní ìgboyà láti mú àwọn ọmọ wa náà kí wọ́n máa ṣe irú iṣẹ́ bí eléyìí, ìyẹn iṣẹ́ olùkọ́. Láyé ìgbà kan náà máa ń ní pé èrè olùkọ́ ó wà lọ́rùn. Èrè olùkọ́ bẹ̀rẹ̀ láti ayé ìsìn lọ. Tẹ́ bá sì wò ó dáadáa, olùkọ́ tọ́mọ rẹ̀ tí ò bá yá rẹ̀, ẹ wo kúlẹ̀kúlẹ̀ rẹ̀, á jẹ́ pé òun gangan kò finú kan ṣiṣẹ́ ni. Gbogbo àwọn olùkọ́ tá a bá lẹ́nu ẹ̀, a rí bọ́mọ wọn ṣe yáre. Eléyìí fún àwa gan ló rí yìn pé kọ́mọ tiwa náà kó náà tẹ̀síwájú níbi táwa bá fi àdàpá ètò rọ̀ dé.
Tọ́, ẹ ṣeun púpọ̀. Lórí ní tẹ́ ẹ sọ yẹn náà ló mú mi rò, báwo ni olùkọ́ ṣe lè ṣe iṣẹ́ rẹ̀ rí tí ó tọ̀nà?
Ẹ ṣé olóòtú. Bólùkọ́ ṣe lè ṣe iṣẹ́ rẹ̀ lọ́nà tí ó tọ̀nà,
tí ó finú kan ṣe.
Àkọ́kọ́, ó gbọ́dọ̀ rí i pé ìpè tá a pè òun sí ni, tí ó sì jíyìn lórí rẹ̀. Iṣẹ́ olùkọ́, àwọn tó ń tún ayé ṣe, tó ń tún wọ́n a lè pè wọ́n láwọn tó ń mọ àyànmọ́ ọmọ tó ní tóun fẹ́ dà lélẹ̀, òun fẹ́ di dókítà, òun fẹ́ di olùkọ́, òun fẹ́ di gbá. Olùkọ́ náà máa bomirin títí tí ó fi di nǹkan tó lóun fẹ́ dà láyé. Tólùkọ́ bá ti rí iṣẹ́ yìí gẹ́gẹ́ bí ìpè tá a pè òun tí ó sì jíyìn lórí rẹ̀, irú olùkọ́ bẹ́ẹ̀ yóò ṣiṣẹ́ yìí, yóò sì yàn, yóò yege nídìí rẹ̀. So olùkọ́ gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí kíní iṣẹ́ yìí o, ìpè tí Ọlọ́run rán òun wá sáyé, pé òun náà jẹ́ màláìkà kan tàbí ká pè é ní Áńgẹ́lì kan láti wá tún àyànmọ́ àwọn kan ṣe láyé.
áńgẹ́lì kan. Ẹ ṣeun púpọ̀. Lórí ìyẹn náà ni mo tún dúró lé lórí. Kí làwọn nǹkan tó tọ́ sí olùkọ́ láti ṣe láti lè tọ́ àwọn ọmọ yìí sí ọ̀nà tó tọ́?
Olóòtú, àwọn ohun tó tọ́ fún olùkọ́ láti ṣe. Àkọ́kọ́, olùkọ́ gbọ́dọ̀ ríra rẹ̀ gẹ́gẹ́ bí àwọn elédè Gẹ̀ẹ́sì máa ń pè ní role model.
Role model.
Ẹni táwọn ọmọ gbọ́dọ̀ máa wo rẹ̀.
àwòkọ́ṣe
Ìwọ tó fẹ́ kọ́ ọmọ yàrá, ìwọ gan gbọ́dọ̀ fàpẹẹrẹ tán fẹ́ tẹ̀lé kó fi Lélẹ̀.
lílẹ̀.
Ìwọ tó fẹ́ kọ́ ọmọ mójútó ẹ̀kọ́ rẹ̀, ìwọ gan gbọ́dọ̀ múṣẹ́ rẹ̀ gangan kó o mójútó, kó o mú lọ́kùnkúndùn. Tó bá ti fàpẹẹrẹ rere lélẹ̀, ìkejì, o tún wá gbọ́dọ̀ mú àwọn ọmọ yìí kó o fi ààyè ọ̀rẹ́ àbáyé òbí rí wọn gẹ́gẹ́ bí ọmọ rẹ, rí wọn bí ọ̀rẹ́ rẹ tí wọ́n lè finú tán. Tán bá tiẹ̀ ní ìpèníjà kan tí wọ́n lè wá bọ̀ pé, "Ah, olùkọ́, báyìí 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 báyìí." N tí èmi rí níbẹ̀ nìyẹn, olóòtú.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwòkọ́ṣe ni olùkọ́ jẹ́ fún akẹ́kọ̀ọ́. Ó wá rí bákan, ó rí bákan lójú tèmi. Ṣé lára wọn náà ni wọ́n ti kọ́ pé à ń yahoo ni, àbí yahoo kan náà pè ní? Nígbà tó tún kúrò lórí yahoo, wọ́n tún sọ di yahoo plus. A jẹ́ pé bóyá olùkọ́ kan náà ló jẹ́ àpẹẹrẹ fún wọn báwọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Rárá, olóòtú.
Tọ́ ẹ ṣáà wò ń gbà náà.
Ní àkókò ìgbà táwa ń lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tá a lọ, àwọn olùkọ́ wa tán bá fún àpẹẹrẹ lówùúrọ̀, tá a bá ti rí pé wọ́n ti ṣáwájú wa, ah, Gbogbo ọ̀nà tá a gba àwọn báàgì wọn, tá a máa ṣíwájú wọn lọ, òun ni èròǹgbà wa. Àwa ń rí wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ṣùgbọ́n ó yà wá lẹ́nu pé lóde òní, èsúrú ti pàdí dà, ó ti ń lájá. Ohun tẹ́mi lè rí pé ó ṣẹlẹ̀ lélẹ̀, ilé tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ti ń jáde, agbègbè tí wọ́n ń bára wọn, òun ló ń fà á táwọn ọmọ yìí fi di pé wọ́n fẹ́ máa dàbí ẹni pé yahoo àtàwọn ìwà tí ò lẹ́tọ̀ọ́ ló ń wù. Ọ̀pọ̀lọpọ̀ iléèwé wa, ẹ̀rọ òbí mi yóò lọ jábọ́ olùkọ́ wọ́n ṣe bọ́mọ wí. Àwọn mo lápẹẹrẹ kan, ọmọ tó ń gbogbo ọmọ dúdú ó ti di funfun, olùkọ́ ní ó pò bí ẹ̀wà. Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, wọ́n wá nà pé kò jíṣẹ́ ńlé náà ṣe nà. Ìgbà tó dijọ́ kejì tí wọ́n nà ló bí wá ló wá bá rí olùkọ́ bẹ́ẹ̀ jà. Ìgbà tí òbí gan dé gan kọ́, òun gan ti dòyìnbó, kò jẹ́ kó olùkọ́ náà mọ ohun tí ó sọ. So kò ń ṣe pàpẹrẹ rẹ̀, kò ń ṣe pé bóyá lórí àwọn olùkọ́ náà ti rí gbogbo iṣẹ́ tán ṣe yìí. Àwọn Yorùbá máa ń ní pé ilé làá wò ká tó sọmọ lórúkọ.
Ẹni pé kì í ṣe pé bóyá ara olùkọ́ nìkan, ó mì pé wọ́n rí díẹ̀ náà lára olùkọ́ náà.
Olóòtú, kò rí bẹ́ẹ̀.
Bó ló ṣe wá rí?
Yorùbá máa ń pòwe kan, wọ́n ní bá mi ná ọmọ mi
kò dénú ọlọ́mọ.
Kò dénú ọlọ́mọ. Ìwọ̀nba lolùkọ́ lè ṣe nípa ìbọ́mọwí ní ìsinyìí. Kò dàbí ti ìgbà táwọn ọ̀gá tiwa tán ń kọ́ wa. Tá a bá ṣẹ̀ ń lé gan, òbí wa ó tún mẹ́jọ wa lọ bá wọn níléèwé pé kán bá wa wí. Irú rẹ̀ ò ṣe, kò sí irú ẹ̀ mọ́ láyé ìsìn. Kò sólùkọ́ kankan. A tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn tí wọ́n gbà síṣẹ́, wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó tó, wọ́n ṣe ìdánwò tó tọ́ fún wọn kán tó gbà wọ́n sẹ́nu iṣẹ́. Kò sí kankan nínú àwọn olùkọ́ tó ń fàpẹẹrẹ burúkú lélẹ̀ fáwọn ọmọ wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọ̀nyí, ilé wọ́n ti ń bá ìwà àwọn ìwà yìí wọ́n ti ń gbé wá sí ilé ẹ̀kọ́, tán sì fi ń yí àwọn mìíràn náà lọ́kàn padà lára àwọn akẹgbẹ́ wọn.
Èyí tó túmọ̀ sí pé ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde kọ́.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Bá wà bá wà. Ó dáa, nígbà tí gbogbo ẹ̀ náà wá rí bó ṣe rí yìí, torí bó ṣe rí, torí lọ́pọ̀ ìgbà ó ìpèdè kan wà tó ní pé a lè fipá mẹ́ṣin dódò, ṣùgbọ́n ṣáà wá lè fipá mu mumi ni. Ṣé mọ̀ pé lórí àwọn nǹkan tẹ̀ ń sọ wípé láti lé ni, kí wá ló lè jẹ́, kí ló yẹ kó jẹ́ akitiyan akẹ́kọ̀ọ́ lórí irú àwọn akitiyan olùkọ́ lórí irú àwọn akẹ́kọ̀ọ́ bíi eléyìí? Torí a lè ṣe ká mọ́ rí irú wọn láàrin, gẹ́gẹ́ bí wọ́n ṣe wọ́n ní bá a bá réèyàn 12 lónìí yìí, Júdásì kan wà láàrin wọn. Bẹ́ẹ̀ ni, kí ló yẹ kó jẹ́ akitiyan olùkọ́ ká tiẹ̀ tó lọ sórí akitiyan àwọn òbí wọn nílé? Kí ló yẹ kó jẹ́ akitiyan olùkọ́ ní ilé ẹ̀kọ́ lóde òní láti lè dènà gbogbo irú àwọn ìwàkuwà tá à ń bá lọ́wọ́ àwọn ọmọ, bíi kán mu gbó, kán mu Colorado, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n mu Colorado, bí wọ́n mu Colorado, wọ́n oríṣiríṣi ni wọ́n ṣe. Ìmí inú wọn tí ò bá rí ìyá ẹ̀ lò, yóò lo àfẹ́sọ́nà ẹ̀ tàbí ọ̀rẹ́ tí wọ́n jọ ń dọ̀rẹ́. Onírúurú ló ti kún orí ẹ̀rọ ayélujára lónìí. Ọ̀nà wo la lè gbé gbà? Kí ni ó yẹ kó jẹ́ ipa olùkọ́?
Ẹ ṣé, olóòtú. N tó yẹ kó jẹ́ ipa olùkọ́ àkọ́kọ́, olùkọ́ gbọ́dọ̀ rí àwọn ọmọ yìí gẹ́gẹ́ bí ọmọ tóun gangan bí nínú ara òun.
Tí ó sì fẹ́ káyé rẹ̀ ó bàjẹ́.
Ká má gbàgbé pé àwọn ọmọ yìí náà padà tún wá kọ́ àwọn ọmọ tiwa náà o.
Bẹ́ẹ̀ ni o.
Tá a bá fẹ́ káyé àwọn ọmọ wa dáa, àwọn ọmọ yìí la gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ káyé wọn dáa, torí àwọn náà padà tún wá tọ́ àwọn ọmọ tiwa náà.
Ibẹ̀ yẹn ni mo ti wọlé pẹ̀lú wípé a lè fipá mẹ́ṣin dódò.
Bẹ́ẹ̀ ni, olóòtú, a lè fipá mẹ́ṣin lódò lóòótọ́, a ò lè fipá fún lómi, ṣùgbọ́n Yorùbá kan náà ló ń pa lówe wípé tá a bá gúnyán nínú odó, tá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, Yóò yò.
ẹni tí ó yóò yò.
Olùkọ́ gbọ́dọ̀ sa ipá títí ẹ̀, bóyá ọmọ fẹ́ o tàbó kọ̀ o. Nínú àwọn tí wọ́n tán fẹ́ tán kọ̀ yìí, àwọn tí wọ́n kọ́ tán fẹ́, wọ́n ó gbà tiwa, wọ́n ó yàn. Ẹ wá láwọn tí wọ́n tán rí pé olùkọ́ burú, yóò wá tó bá tún padà dọjọ́ ọ̀la, wọ́n mọ̀ ní pé, ah, àṣé olùkọ́ yìí ń tún ayé mi ṣe ni.
Irú ọmọ bẹ́ẹ̀ ò ní padà rí olùkọ́ kó máa sọ lókù lọ́jọ́ ọ̀la. Olùkọ́ gbọ́dọ̀ sa ipá titi rẹ̀ pé ayé ọmọ yìí gbọ́dọ̀ dáa, kò ní sí ìdálẹ́bi lọ́wọ́ rẹ̀ pé kò ṣe tiẹ̀. Gẹ́gẹ́ báwọn ní ẹlẹ́sìn kejì ṣe máa ń sọ pé ká léwí nípa tèmi pé
mo ṣe wọn tí mo lè ṣe.
Olùkọ́ gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀rí ọkàn rẹ̀ kó mọ̀ pé òun ṣapá àtòun lórí ọmọ bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
African Children Network TV, báwo la ṣe mọ̀ yìí pé ń gbádùn wa? Báwo la ṣe mọ̀ pé ẹ fẹ́ràn wa? Ẹ bá wa fìfẹ́ hàn, ẹ share, ẹ like, ẹ pín káàkiri fún àwọn ènìyàn. Àjọṣe wa ò sì ní bàjẹ́, ẹ rí ìtajì ṣe.
Mo tún wá padà sórí tàwọn, kí ni ìrírí tẹ́ ti ní nípa àwọn akẹ́kọ̀ọ́kùnrin
Ẹ ṣé, olóòtú.
lẹ́nu ìgbà tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ yìí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé olùkọ́ gbọ́dọ̀ fi ààyè sílẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́ yìí, káwọn akẹ́kọ̀ọ́ yìí rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, bí òbí. Àti rọ́pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé kán máa ṣe olúgbó, àwọn oògùn olóró tí ò ṣe é gbọ́ sétí, ewé ìbẹ́pẹ, oríṣiríṣi àwọn tí ò inú iṣẹ́ olùkọ́ yìí mo ti gbọ́ pé wọ́n ń sọ ewé ìbẹ́pẹ di oògùn olóró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tí kò ṣe é fetí gbọ́, yahoo, ètùtù ọlà lọ́wọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ láti rí tá a ti gbọ́ nílé ìwé, nílé ẹ̀kọ́ wa. A mọ̀, ṣùgbọ́n a nígbàgbọ́ pé ọba òkè yóò dé ìgbìyànjú gbogbo àwọn olùkọ́ ládé, torí gbogbo iléèwé wọ́n ń gbìyànjú láti dáwọ́ gbogbo ìwà pálapàla ìbolẹ̀, káwọn àwùjọ náà kán fọwọ́sowọ́pọ̀ àtòbí láti jẹ́ kí ìgbìyànjú àwọn olùkọ́ kó yọ lókù.
Alàgbà, ẹ jọ̀ọ́, kí ló irú ipa wo ló yẹ kí olùkọ́ kan tún kó lórí ẹ̀rọ ìgbàlódé tó wà ń ta lóde òní, tá a fi lè ṣíjú àwọn ọmọ yìí kúrò lórí wípé bóyá wọ́n ń ṣe yahoo, wípé onírúurú ọ̀nà ló wà lórí ẹ̀rọ ayélujára yìí tí àwọn ọmọ gan ti lè gbà, tó ti lè gbà di ọlọ́lá, láì ṣe wípé bóyá wọ́n ń ṣe yahoo yìí, wípé wọ́n ń wọ́wọ́ olówó, wọ́n ń wọ́ke, wọ́n ń wọ́ oríṣiríṣi ọ̀nà wo la lè gbà tá a fi tọ́ wọn sọ́nà?
Ẹ ṣé, olóòtú. Tá a bá ní ká wò ó, arákùnrin kan wà ní orí ẹ̀rọ ayélujára, ó ń ṣe sáyẹ́ǹsì ní Yorùbá. Òmíràn wà, ó ń ṣe kẹ́mísírì ní Yorùbá. Àwọn wọ̀nyí wọ́n ń ṣàmúlò ayélujára. Tá a bá sì wò dáadáa, ó ní àǹfààní táwọn náà ń jẹ níbẹ̀. Bóyá iye àwọn tó bá wò ni, àwọn tó bá sọ̀rọ̀ nípa nǹkan náà ni yóò máa jẹ́ èrè sọ́dọ̀ ọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí, ọmọ tó ní àwọn ẹ̀rọ ìléwọ́ tán fi ń wo ayélujára yìí, dípò tán máa lọ tán máa ṣe àwọn ẹgbẹ́ òkùnkùn tán ṣe ní TikTok, àwọn ijó oníhòòhò, ó lè lo àwọn graphics nǹkan nǹkan. Gbogbo àwọn sáìtì kan wà, ó kọ ìtàn Ìjàpá àti Yánníbo, ó gbé síbẹ̀. Àwọn tó bá kà yóò máa juwó fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló pọ̀ lórí àwọn ayélujára, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí tó ju wọn gùn ṣí sí.
Wọ́n ṣí sí.
So àwọn ọmọ yìí, wọ́n kàn nílò ìṣíníyè àti ìṣílétí nípa bá a ṣe lè lò lọ́nà tó bá òfin mu. Tó o bá délé, ìwọ tó wà nílé ìwé girama, o lè mú ìwé àwọn ọmọ bí a ti girama kékeré tàbí àwọn primary, kó o fi ṣe àwọn iṣẹ́ tó dàbẹ̀ ní kó ta kókó ń bẹ̀, fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ lórí ayélujára bọ́n ṣe lè ro ọ̀kan àti èjì papọ̀, ìyẹn ní mathematics. Fọ́ wẹ́wẹ́ kó gbé síbẹ̀. Tó bá tún rí àwọn nursery rhymes tẹ́ ẹ ti kọ́ ní ìgbà tí wọ́n náà wà kékeré, gbogbo nǹkan wọ̀nyí gbé síbẹ̀. Ìwọ náà nípa bẹ́ẹ̀, ó mọ̀ kó dìgbà tó bá tó ń ṣe yahoo tàbí tó bá tó ń ṣe àwọn jìbìtì lórí ayélujára kó tó di pé wọn náà rówó lórí àwọn nǹkan wọ̀nyí.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́, mo wá tún fẹ́ béèrè lórí ìyẹn náà ni, ọ̀nà wo làwọn òbí lè gbà ràn wọ́n lọ́wọ́ láti ṣe irú nǹkan báyìí? Torí púpọ̀, tẹ́ bá ṣàkíyèsí lóde òní, púpọ̀ nínú àwọn òbí ló jẹ́ pé wọ́n ráàyè bó ti wulẹ̀ ó mọ. Bọ́mọ bá lọ tó bọ̀ tó padà délé gan, Òbí mélòó ló ń gbéwèé ọmọ tó ń tún yẹ̀wò wípé gbéwèé ẹ wá, kí náà kọ́ ọ lónìí, jẹ́ ń wò ó, jẹ́ ń wò ó? Kí ni ó yẹ kó jẹ́ ipa àwa òbí? Púpọ̀ nínú àwọn òbí, bí wọ́n ṣe ráàyè yìí, ṣé wọ́n ṣó ẹ jẹ́ ajẹ́ kó mo fẹ́ kẹ́ ẹ là wọ́n lọ́yẹ̀ lórí ẹ̀, kí ló yẹ kán ṣe?
Ẹ ṣé, olóòtú. Tá bá ní ká wò ó, àtàwùjọ o àti ilé ìjọsìn o, gbogbo ẹ̀ pátápátá ó bẹ̀rẹ̀ ní inú ilé. Tí ilé bá ti bàjẹ́, àwùjọ ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí òde òní, iṣẹ́ òun ni àkọ́kọ́ wọn. Iṣẹ́ ni tọ́ bá ti jí kúrò ní láago 5, nítorí wọ́n máa ń ṣe tọ́mọ bá ti school dé láago 2 òkò kan wọn, wọ́n bá ní ti dé aago 6. Òmíràn bóyá àtijẹ́ ní ó máa bá kiri, òmíràn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ó gbé lọ́wọ́ tó máa tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yìí, ọwọ́ àwọn òbí ló pọ̀ jù sí. Ká rí àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí kòkó tiwa tá à ń gbìn lónìí. Wọ́n ní tá a bá ti bomi rín, wọn á lè rí èso tó yẹ lórí rẹ̀. Àwọn òbí ló yẹ kán mọ tọ́ àwọn ọmọ yìí sọ́nà, èyí tó bá tiẹ̀ yẹ kó dàbẹ̀ ni pé ó yẹ kó ní ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tá à ń sọ yìí, torí kò ń ṣe gbogbo wọn náà lágbára láti rà fún, but àwọn tó bá di pé wọ́n tiẹ̀ nípò ní, ká máa tọ́ wọn sọ́nà bá ṣe lè lò àwọn ibi tó yẹ kán máa lò, ká sì máa yẹ̀ wò lóòrèkóòrè, torí àwọn ọmọ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn sáìtì náà máa yẹ̀ wò even nígbà tá a bá sí ńbẹ̀. Ká má fi ṣe pé ẹyin alágẹmọ ti bímọ tiẹ̀, àìmọ̀jó kù sọ́wọ́ rẹ̀.
Àmọ́jókòó Sọ́wọ́ ọmọ alágẹmọ.
Iṣẹ́ lórí kíní, ọwọ́ àwọn òbí ló pọ̀ jù sí. Ká jẹ́ kí ká ní ààyè fún àwọn ọmọ wọ̀nyí, ká má sì kanra mọ́ wọn, ká fààyè ìbánisọ̀rọ̀ sílẹ̀ fún wọn, ká ṣetán láti tẹ́tí sí wọn. Tí wọ́n bá ti rí nǹkan wọ̀nyí ṣe, a ò ní níṣòro lórí àwọn ọmọ wọ̀nyí. Ṣùgbọ́n òbí tí ò ní àkókò láti tẹ́tí sáwọn ọmọ, òbí tí ò lákòókò láti yẹ iṣẹ́ wọn wò, láti yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn wò, irú òbí bẹ́ẹ̀, àwọn ọmọ àwọn tí ò yẹ kọ́mọ gbé àwọn ìṣòro wọn bá ní ọ̀nà máa gbé bá. Nípa bẹ́ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ yóò yàyàkuyà. So gbogbo iṣẹ́ yìí, ọwọ́ òbí ló pọ̀ jù sí. Mélòó náà ń lò nílé ẹ̀kọ́? Pé pátákó rẹ̀ bí a ń lo wákàtí 7, tó bá tún ṣe àwọn lẹ́sìnì kínní, ó lè lo bí i 2 sí. Ọ̀pọ̀lọpọ̀ wákàtí yìí, ilé náà ti ń lò jùjùjù. Ọwọ́ àwa òbí gangan ni iṣẹ́ yìí pọ̀ jù sí. Ká má jẹ́ kí iṣẹ́ kó gbá àkókò wa débi pa àní ráàyè fún àwọn ọmọ wọ̀nyí. Ká má sì jẹ́ kí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ àwọn òbí òde òní, ẹ jẹ́ kí n lò báyẹn, ká má jẹ́ kí íńtánẹ́ẹ̀tì kó gba àkókò tó yẹ ká fi gbọ́ tàwọn ọmọ wọ̀nyí. Ká jẹ́ káwọn ọmọ yìí àkókò wọn, ká jẹ́ kí wọ́n mọ̀ pé a ṣetán láti tẹ́tí sí wọn. Nǹkan tó bá ń jẹ wọ́n lógún, àwọn náà lè sọ fún wa. Bó ṣe jẹ́ nìyẹn olóòtú.
Ẹ ṣé púpọ̀. Lórí títẹ́tí sí òun ni mo fẹ́ mẹ́nubà. Ẹ ní pé kán tẹ́tí sí wọn. Ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ òbí ni nígbà tọ́mọ bá dé láti ilé ẹ̀kọ́, ta ní "Ah, daddy, kinní kan," bóyá eléyìí tó ráyè nínú ilé, àbí eléyìí tí ò ráyè gan, tó ti ṣiṣẹ́ lọ látàárọ̀, tó jẹ́ pé ó ti rẹ̀ ẹ́, ọ̀nà dà tó fi fẹ́ tẹ́tí sí wọn? Ṣùgbọ́n nípasẹ̀ báyìí, lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá sọ nípa, these days there are bullies in schools. Ṣé tiẹ̀ ṣé ẹ ti gbọ́n pa bullies rí? Àwọn tó tí wọ́n máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ẹgbẹ́ wọn nínú ilé ẹ̀kọ́.
Eléyìí ó wọ́pọ̀ ní gbogbo ilé ẹ̀kọ́ káàkiri.
But irú ọmọ bẹ́ẹ̀ tọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, irú ọmọ bẹ́ẹ̀, kí ló yẹ kó ṣe?
Ẹni tọ́mọ bẹ́ẹ̀ lè fẹjọ́ lọ tó súnmọ́ jù náà ni òbí rẹ̀.
Òbí ẹ̀. Àwọn òbí tí ò wá ṣetán láti gbọ́, tó bá ti bẹ̀rẹ̀, ó tún ti dé, ó tún ti bẹ̀rẹ̀ sọkúsọ nìyẹn, ó tún ti bẹ̀rẹ̀ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tiẹ̀ ní ẹ́, kí ló kí báwo la ṣe lè ọ̀nà Ọ̀nà wo la lè gbé gbà?
Ẹ ṣé, olóòtú. A rí pé irú ọmọ bẹ́ẹ̀, tó bá rí pé òun ò ráyè láti bóbi ẹ̀ sọ, yóò wọ́ rẹ̀ tán lè jọ sọ. Ẹ wá sọ fún mi, ọgbọ́n wo ló wà lórí ọmọ ẹgbẹ́ rẹ̀ tó fẹ́, ìmọ̀ràn wo ló fẹ́ fún tí ò ní ṣì lọ́nà? Ìmọ̀ràn táwọn ọ̀rẹ́ bá sì fún náà ni ó tẹ̀lé. Òmíràn lè ti pa bẹ́ẹ̀ kó darapọ̀ mọ́ ẹgbẹ́ akọ̀yà. Wọ́n máa ń pera wọn lẹ́gbẹ́ akọ̀yà nípa bí wọ́n ṣe máa ń lọ lélẹ̀. Òbí gbọ́dọ̀ ṣe tán. Wọ́n ní pé torí pé ọmọ, torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Tá a bá wá ń ṣiṣẹ́ ọ̀hún, tá a wà ráàyè tọmọ, Kọ́lọ́run má jẹ́ ká ṣe àṣedànù.
Àṣedànù.
Mo tún fẹ́ fi agbọn kan kún, olóòtú. Àwọn òbí kan wà, àwọn gangan náà máa ń ti ọmọ láti lọ ṣiṣẹ́ owó.
Wọ́n ní ẹgbẹ́ tí ń pawó wálé.
Ẹgbẹ́ ẹni ṣe bẹ́gbẹ́ ẹni lágbájá, ẹgbẹ́ ẹni tàmẹ̀dù, ìwọ náà àwọn iṣẹ́ pépèpépépépè tó máa ṣe, a ò lè kórin méjì bọ̀ náà. Tó bá yẹ pé a fẹ́ kó kàwé ní, jẹ́ kó kàwé. Tí ò bá yẹ pé iṣẹ́ fẹ́ kó lọ ṣe ní, jẹ́ kó lọ ṣiṣẹ́. Ẹ lè máa retí ọmọ tó sì wà nílé ẹ̀kọ́ girama kẹ́ni pé ẹgbẹ́ tí ń pawó wálé, ẹgbẹ́ tí ń ṣe gbá, ẹgbẹ́ tí ń ṣàwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí gan wọn fààyè sílẹ̀ fáwọn ọmọ yìí láti kojú mọ́ ẹ̀kọ́ wọn. So ọ̀pọ̀lọpọ̀ ipa yìí, ọwọ́ àwọn òbí ló pọ̀ jù sí. Ká jẹ́ kó yé wọn pé torí wọn la ṣe ń ṣiṣẹ́, ká sì fi àkókò náà sílẹ̀ fún wọn láti gbọ́ wọn. Kò pọn dandan kán ṣẹ̀ wá bá wa, ká pè wọ́n jókòó: "Lágbájá, kí ló ṣe ń ṣẹlẹ̀ nílé ìwé rẹ? Báwo ni?" Nípa eléyìí, tá bá ti ń jọ ṣe, tá à ń fomi toro ọ̀rọ̀ pẹ̀lú wọn, wọ́n máa sọ àwọn tó yẹ kán sọ jáde. Èyí tó ti ń dùn wọn lọ́kàn gan, wọ́n máa sọ jáde. So olóòtú, àwọn òbí la gbọ́ ní iṣẹ́ pọ̀ sí lọ́wọ́ wa láti ṣe gangan lórí àwọn ọmọ wọ̀nyí. Ká fi àkókò tó tọ́ sílẹ̀ fún àwọn ọmọ wọ̀nyí, ká má jẹ́ kí iṣẹ́ yìí kó mú wá lómi ju àkókò tá a fi sílẹ̀ fún àwọn ọmọ wọ̀nyí lọ. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun púpọ̀. Lórí ọ̀rọ̀ tíṣẹ́ yẹn gan-an ni mo wá fẹ́ mẹ́nu bà ọ́. Tẹ́ bá kíyèsí bí ìgboro ṣe rí nísìnyìí, ẹ rí i pé púpọ̀ nínú àwọn ọmọ tó lọ kẹ́kọ̀ọ́, kì í ṣe tí wọ́n kẹ́kọ̀ọ́ lé lórí ni wọ́n fi ń ṣiṣẹ́ lónìí. Mo wá rò pé bóyá èrèdí yẹn ló mú kí àwọn òbí máa ń sọ fún ọmọ wọn pé tó bá ti dé láti ilé ẹ̀kọ́, tó bá ti dé láti ilé ẹ̀kọ́, ló gbàrà kó bọ́ṣọ lẹ̀, tàbí ọmọ míì yóò ti mú pààrọ̀ aṣọ sínú báàgì ẹ̀ lọ sí ilé ẹ̀kọ́. Tó bá ti ń jáde tán báyìí, yóò ti pààrọ̀ ẹ̀, ó di ẹnu ẹ̀kọ́ṣẹ́. Ṣé báwo ni gbogbo ẹ̀ ṣe, bó ló ṣe fẹ́ wọnú ara? Ṣé ó tiẹ̀ ṣó tọ́, àbí ọ̀nà wo la fẹ́ gbé gbà?
Ẹ ṣé, olóòtú. Tá a bá rí ọmọ tó bá ti ń mọ mọ́ ṣe ń ṣiṣẹ́ ení owó tó ti ń wọlé lójoojúmọ́, ọmọ bẹ́ẹ̀ ò ní fojú sẹ́kọ̀ọ́ mọ́.
ṣiṣẹ́ òwò,
Àkọ́kọ́ nìyẹn.
Ẹ bá wa sọ fún wọn dáadáa.
Tá a bá sì wo àwọn èèyàn wa tán pọ̀ jù ní àwọn ìgboro tán ń gun bóyá bí nǹkan ìrìnsẹ̀ public transport, á ra àwọn ọmọ tí wọ́n tiẹ̀ tí ì parí ilé ẹ̀kọ́ girama tán kún ẹnu rẹ̀. Tó bá ti di pé òbí ti ń ti ọmọ, ìwọ náà lọ ṣiṣẹ́ owó, ìwọ náà lọ ṣe kíní kan, kọ́mọ má ti parí ilé ẹ̀kọ́ girama, ká ti máa fi ọkàn rẹ̀ sí pé iṣẹ́ yìí, ó lọ kọ́ṣẹ́ yìí, ó ṣe kíní kan, a ti ń pín ọkàn rẹ̀ yẹlẹyẹlẹ sọ́nà méjì. Tọ́mọ ò bá tiẹ̀ kọ́ṣẹ́, ẹ jẹ́ kó ní lọ́kàn pé ẹ̀kọ́ ìgangan ni kókó tó fẹ́ kà.
ló ṣe kókó jù.
Ọ̀nà pé bóyá ọkàn tún ní nǹkan láti pawọ́dà ní iṣẹ́ tó bá sì máa ṣèyàn kán jẹ́ kó parí ìwé 10 náà. Ẹ má jẹ́ kó kórin méjì bọ̀ná, kó má dàbí ẹni tó ń lékun méjì ni.
Tí ó pòfo.
Ọlọ́run jẹ́ ká pòfo láṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Káwọn òbí kan jẹ́ káwọn ọmọ yìí kán mọ̀ pé ẹ̀kọ́ yìí gangan òun ni ọ̀nà wọn. Tán bá ti mọ̀ pé ẹ̀kọ́ yìí lọ́nà wọn, tán mọ̀ pé àwọn ò níbi táwọn fẹ́ sá sí, olóòtú, gbogbo wọn ò gbajúmọ̀.
Wọ́n tẹpá mọ́.
Kò wá ń ṣe kó wá jẹ́ pé bàbá ń bá wí yóò ráyè sá sọ́dọ̀ ìyá. Àwọn méjèèjì gbọ́dọ̀ ṣe ní ọwọ́ ká fi ṣòṣù ọwọ́ tí ò rí ibi kankan sá sí. Tí ò bá ti rí ibi kankan sá sí, kò ní ọ̀nà mìíràn jù láti gbájúmọ́ ẹ̀kọ́ náà lọ. So ọwọ́ àwọn òbí gangan òun ni iṣẹ́ tó pọ̀ jù sí lọ. Káwọn òbí kan jẹ́ káwọn ọmọ yìí mọ̀ pé ẹ̀kọ́ yìí gangan òun ni ọ̀nà wọn, ẹ̀kọ́ yìí gangan náà gbọ́dọ̀ kà.
Òun kọ́kọ́ ní ìpínlẹ̀.
Tán bá wá parí, tán bá wá parí, èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, bàbá mi ò kàwé, ṣùgbọ́n tán máa ń sọ ní pé ọmọ àwọn gbọ́dọ̀ kà, ọmọ àwọn ò gbọ́dọ̀ di pé yóò wá rá àwọn yòókù láwùjọ, yóò wá di yóò mọ̀ fọwọ́ bojú. Ìgbà mo parí iléèwé girama àkọ́kọ́ tán, òun náà ṣe fi mí sí, bàbá mi kápẹ́ńtà ni. Ìgbà mo parí girama àkọ́kọ́, SS3, náà ṣe fi ojú mi mọṣẹ́ yìí dáadáa. Nígbà mo wá mọ̀ tán, náà tí wọ́n á ṣẹ̀dá mi padà sí College of Education. Ká jẹ́ káwọn òbí kan jẹ́ kó jẹ́ kúkú náà pé ìwé yìí gangan òun ló kà. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣeun púpọ̀, ẹ kú ohùn látàárọ̀.
Ẹ ṣeun.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé wíwá tẹ wá, ó dùn mọ́ wa nú púpọ̀ gan-an ni. A sì dúpẹ́ wípé a ti rí ọgbọ́n bùnmu láti inú àgbọ̀n yín látàárọ̀. Ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́, tá a bá pè yín ní ẹ̀mí, ṣé ẹ jẹ́ wa báyìí?
Olóòtú, kí ni Àgbà kí ni a sọ pé à ń ṣe tá a fi ní ráàyè?
Tọ́, ẹ ṣe àdúpẹ́ ńgbà náà.
tó Bá pè wá Táwọn ní yọjú sí olóòtú.
Tọ́. Tọ́, lórúkọ ilé iṣẹ́ wa African Children Network, ó ní à ń fi ẹ̀bùn kékeré yìí la ń fi fún yín, la a fi mọ̀ọ́re wípé pípè tá a pè yín tẹ́ wá, àti lórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí, Aṣíwájú Kúnlé Abíọ́nà. Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn fún oore tán ṣe. Àwa náà sì dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Tọ́.
Olóòtú, a dúpẹ́ lọ́wọ́ A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ African Children Television àti Aṣíwájú Kúnlé Abíọ́nà àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá.
Ẹ bá wa fọwọ́ bà mí.
Iléeṣẹ́ yìí kò ní jóná.
Àṣẹ.
Àǹfààní ńlá tẹ̀ ń fún àwọn àwùjọ wa láti mọ ipa tí olùkọ́ ń kó, àmọ́ rírì rẹ̀ lọ́pọ̀lọpọ̀. A dẹ̀ gbàládùra pé òkè òkè lọ́wọ́ afúnni ó máa lọ, òkè òkè lọ́wọ́ tí yín ó máa lọ.
Àmín.
Ẹ ṣé, a dúpẹ́ gan ni.
Ilé náà ni owó ráńpẹ́ náà ni wípé kẹ́ fi ṣe owó epo àbí owó mọ́tò yín.
Ẹ ṣé, olóòtú. Àmọ́ lóore, àmọ́ rírì rẹ̀.
Olúwa ló ṣe.
Ọwọ́ yín yóò máa lọ sókè.
Tọ́, adúpẹ́, adúpẹ́ pé òkun fún ọba Èdùmàrè tó jẹ́ kó ṣeé ṣe fún wa fún ètò lónìí. A sì dúpẹ́ lọ́wọ́ àlejò wa tá a mú wá sórí ètò gẹ́gẹ́ bí wọ́n ṣe pẹ̀kẹ́lu gbogbo àwọn ọ̀rọ̀ wa látàárọ̀. Mo sì lérò pé ẹ̀yin ẹbí, ará, ọ̀rẹ́ àti ẹ̀yin bàbá mi, ìyá mi lórí ètò yìí tẹ́ ẹ ti jókòó látàárọ̀, mo lérò pé ẹ ti bomi ọgbọ́n mu nínú gbogbo n tá a ti ń pẹ̀kẹ́lù látàárọ̀. Mo dúpẹ́, ẹ̀yin la máa bá ọ, àwa náà la máa wá bá yín ní gbogbo ìgbà. Ẹ ṣeun púpọ̀.